Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni fẹ́ràn àwọn ọ̀tá rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 35. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wíni, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà. Èrè yín yóò sì pọ̀, àwọn ọmọ Ọ̀gá ògo la ó sì máa pè yín, nítorí tí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Lúùkù orí 6 ẹsẹ̀ 35. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Òwe orí 25 ẹsẹ̀ 21 àti 22. Bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún un ní oúnjẹ, bí òǹgbẹ bá sì gbẹ ẹ́, fún un ní ohun mímu. Ẹsẹ̀ 22, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí ìwọ ó kó ẹyin iná jọ sí orí rẹ̀, Olúwa yóò san fún ọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àṣẹ tó le jù tí Jésù Kristi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fẹ́rẹ̀ẹ́ jẹ́ èyí tí a ní nínú ẹsẹ̀ àkọ́sórí wa tòní. Ó fẹ́ kí a fẹ́ràn àwọn ọ̀tá wa tí a bá fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Kí ni a lè ṣe sí àṣẹ tó jọ pé ó le yìí? Lákọ̀ọ́kọ́, ó yẹ kí o mọ̀ pé àwọn àṣẹ rẹ̀ kì í nira, bí a ti rí nínú ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3. Bákan náà, nígbà tí o bá wo àwọn àǹfààní jíjẹ́ ọmọ Ọlọ́run, ìwọ yóò rí i pé ohun tí Olúwa pa láṣẹ jẹ́ iye tó kéré láti san. Nígbà tí àwọn àǹfààní yìí jẹ́ ìyanu ńlá fún un, Àpọ́stólì Jòhánù kọ nínú ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 1 pé, ẹ wo irú ìfẹ́ tí Baba fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Òfin Olúwa láti fẹ́ràn àwọn ọ̀tá wa kì í ṣe ìlànà májẹ̀mú titun nìkan. Ọlọ́run pàṣẹ fún wa láti ṣe bẹ́ẹ̀ nítorí ìfẹ́ ni òun fúnra rẹ̀, bí a ti rí nínú ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 7. Ó fẹ́ wa kódà nígbà tí a wà ní agbo ọ̀tá gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, bí a ti rí nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Níwọ̀n ìgbà tí ó ti pàṣẹ fún wa láti jẹ́ pípé gẹ́gẹ́ bí òun ṣe jẹ́, bí a ṣe kọ nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 48, ó túmọ̀ sí pé a ní láti dàbí rẹ̀ nínú ohun gbogbo, bí a ti rí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 1, kódà ní fífẹ́ àwọn ọ̀tá wa. Kí ló dé tó fi ṣe pàtàkì sí Ọlọ́run pé kí a fẹ́ràn àwọn ọ̀tá wa? Ìdí kan ni pé ó máa ń ṣàfihàn irú ẹni tí bàbá rẹ̀ jẹ́, láti fi hàn yàtọ̀ sí ohun tí Èṣù fi júwe rẹ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 1 sí 5. Nígbà tí àwọn aláìgbàgbọ́ bá ń rí ìrírí ìfẹ́ tí kò wọ́pọ̀ láti ọ̀dọ̀ rẹ, yóò yí wọn lọ́kàn padà kọjá ààlà pé Ọlọ́run rẹ dára. Ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń jẹ́rìí pé àwọn fi ayé àwọn fún Kristi nítorí àwọn ìwà ìṣoore àwọn Kìrìsìtẹ́nì. Àwọn tí o rò pé ó jẹ́ ọ̀tá rẹ lónìí lè di arákùnrin tàbí arábìnrin rẹ nínú Kristi lọ́la tí ìwọ bá máa gbọ́ àṣẹ Olúwa láti fẹ́ràn wọn. Nípa ìfẹ́ rẹ, àwọn ìwà ìkà wọn yóò ṣàn lọ. Ọ̀kan lára àwọn ẹbí mi tó jẹ́ abọ̀rìṣà tí a sì mọ̀ fún àwọn ìwà ìkà rẹ̀ pinnu láti tẹ̀lé mi lọ sí ilé ìjọsìn nígbà tí ó rí ìrírí oore Olúwa tó ń ṣàn láti ara mi sínú ayé rẹ̀. Nígbà tí àwọn yòókù kojú rẹ̀ pé Kí ni ìdí tí ó fi fi òrìṣà sílẹ̀ tí ó sì wá tẹ̀lé mi bí aṣiwèrè láti sin Olúwa? Ó jẹ́wọ́ pé òun kò ní ọ̀nà mìíràn ju kí òun tẹ̀lé mi láti darapọ̀ mọ́ mi ní sísin Jésù Kristi nítorí ìfẹ́ tí mo ti fi hàn sí òun. Ó bi àwọn tó ń pe ìpinnu rẹ̀ níjà pé, ṣé ẹ kò rí bí ayé mi ṣe yí padà nípa ti ẹ̀mí àti ti ohun ìní? Olùfẹ́, máa ṣe rere sí àwọn ọ̀tá rẹ, má sì ṣe fi búburú san án fún wọn. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣoore fún àwọn ọ̀tá rẹ, má ṣe fi búburú san búburú. Nípa ìfẹ́ràn rẹ àti oore tí ò ń ṣe fún wọn, Ọlọ́run lè yí wọn lọ́kàn padà. Fẹ́ràn àwọn tó kórìíra rẹ. Orin Dúró Dúró fún Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Nehemiah orí 4, orí 5, orí 6 àti ìkeje lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.